Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnú, ojúmọ́ ìgbéga láṣẹ Elédùmarè. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti gbogbo àwọn ẹlẹ́sìn kan àbáláyé pátápátá láńkẹ́ wa wípé a kú ọjọ́ Jímọ̀ níyìí, kò ní jẹ́ àṣemọ́ fún gbogbo èmi, fún gbogbo wa láṣẹ Elédùmarè. A tún kí yín kàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀ wọ́n lórí ìkànnì BGI TV, níbi tí a ti máa ń fún yín láwọn ìròyìn tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn kọ́nà-kọ́nà, gbogbo àwọn pàlàpàlà láti máa ń fàrọ̀ jáde wá láàárọ̀ ní tí òní yìí kò tún ní yà lára ọ̀tọ̀. Ẹ tuntun náà ni yóò tún wá níbi àti kó wá láàárọ̀ ní. Olúṣọlá Ṣọlá ló kọ mi, Òyìnlẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi ìbàjọ́ méjì, ọmọ ẹdún ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Òyà, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún àwọn kókó tó sọ nínú ìròyìn tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ ní kó tó di pé a lọ sórí pápá àti lọ gbọ́ ròyìn eré ìdárayá láàárọ̀. Nínú ìwé ìròyìn Platform Times, àwọn ará ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ àwọn tó jẹ́ mùsùlùmí, ni wọ́n mà ti ń gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ògùn, ní gómìnà ọmọọba ọkùnrin Dàpọ̀ Abíọ́dún, fún kí ló ṣe fún ribiribi tó ṣe ipa ńlá eléyìí tó kó nínú ìrìn àjò àwọn èèyàn tí wọ́n rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hájì. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times náà láàárọ̀ níyìí, mi ò mọ ń tọ́ ẹni tó ń gúnyán fẹ́lẹ̀ tó ní tọ́bi òṣòro. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ibi téèyàn ń gbà ṣe yahoo, ibi tẹ́lẹ̀ ń gbà ṣe yahoo tí ẹ̀ wá nágbára o, ó nágbára pọ̀. Òǹtẹ̀ ilé ẹjọ́ májísírèètì, ìyẹn stamp, òun mà ní arákùnrin yìí ló ṣe ayédèrú rẹ̀ tó sì ń lò ó. Kódà ń gbé àwọn ìwé tó ti fi òǹtẹ̀ wọn, á sì mọ́ tún gbé lọ ilé ẹjọ́ bígbà tó jẹ́ pé adájọ́ májísírèètì àgbà òun náà ni ó tọwọ́ bọ̀. Ọwọ́ ọlọ́pàá ti bá báyìí tí ń ṣẹ́jú pàkópàkó ní àgọ́ ọlọ́pàá. Ìwé ìròyìn The Nation, ìwé ìròyìn The Nation, gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú yóò máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ o ní àyájọ́ ọjọ́ Yorùbá, Yorùbá National Day, yóò máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ìwé ìròyìn The Nation ló ṣòfófó rẹ̀ jáde láàárọ̀ níyìí. Ọdún 4 rèé tí wọ́n ti gbadé lórí Sànúsí o, wọ́n mà ní kó padà sórí àpèrè bàbá rẹ̀, ìyẹn emir ti ìpínlẹ̀ Kano, eléyìí tí wọ́n gbàdé lórí rẹ̀ lọ́jọ́ kìíní àná, wọ́n ti ní ó padà sórí àpèrè ọ̀hún báyìí. Ìwé ìròyìn Daily Trust ni yóò sọ̀rọ̀ nípa rẹ̀ láàárọ̀ níyìí. Lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ti ń wòye pé ìpàdé papọ̀ pẹ̀lú Peter Obi àti Àtíkù ipò fẹ́ fẹ́ èso rere, Àtíkù tún sọ kò mú òkú ọ̀rọ̀ jáde. Ó ní níwọ̀n ìgbà tí ẹ̀mí bá ń bẹ lára òun, tóun bá tún ṣì ń dúró lórí ẹsẹ̀ òun, gbogbo ìgbà báyìí lòun máa díje dupò sípò ààrẹ ló wá tán. Nínú ìwé ìròyìn The Punch náà bákan náà, ẹ wo ìròyìn tí ṣe ni ní kàyéfì lélẹ́yìí. Ẹ girama kan rèé, wọ́n pè ń girama, àmọ́ tẹ́mi ò bá tẹ̀ pé, àmọ́ wọ́n pè ń girama òun ló dẹ̀ lọ gbé ọmọ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ yìí ó jẹ́ ẹni ọdún 17, ó sì gbé ọmọ tí ọmọ rẹ̀ yìí bí ló bá jù ú kóló lójú sínú inú kòtò dámínú sí ọmọ ọmọ òun ló bá gbẹ̀mí. Ìwé ìròyìn Punch ń torí lọ́bẹ̀ tó fi wà rówó àgbọ̀ láàárọ̀ níyì. Ọba ti sọ́tàní, ìyẹn sọ́tàní Sokoto, òun náà máa tún ti sọ̀rọ̀ lánàá òde òní. Kí ni sọ́tàní Sokoto, kí làwọn náà sọ? Ọ̀rọ̀ táwọn sọ, àwọn dá padà sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ni o. Wọ́n sọ pé ìjọba àpapọ̀ orí tàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pọ̀. Ìwé ìròyìn The Sun òun náà ni ó gbé yẹn jáde ní àárọ̀ òní yẹn. Ẹ bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ wípé Owó ni wọ́n fi ń yanni sípò ọba, ipò ni wọ́n fi ń yanni sípò ọba. Ẹ̀ wá wò ó, wọ́n ti gbé fájọlẹ̀ wájú ọpọ́n ọ̀fọ́ ògbọ́ ìyàn ọpọ́n ọ̀fọ́ ògbọ́ olùkùnù lọ́tún ọlọ́kan ló sì àríyàn ọpọ́n ọ̀fọ́ ìtọ́ òun bó bá ti wí ni orí má fi re pé má fọlọ́ ìwọ̀. Ifá ti yan ọba o ní ìlú Ògúnmákin ni wọ́n bá sọ fún wọn tó kù pé bẹ́ẹ̀ bá jọba, ẹ lọlé, ẹ lọ jẹ̀bà, ẹ yé fa wàhálà. Ní ìpínlẹ̀ Ògùn náà nìyẹn náà ti wáyé lábúlé kan ní Ògúnmákin ni wọ́n pè bẹ̀. Àwọn òròyìn wọ̀nyí òun náà ni a máa bẹ̀rẹ̀ sí ní ẹ̀tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nígbà bá lọ sórí pápá tá a padà dé látòrí pápá. Ẹ mọ́ kúrò ńbẹ̀, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú aríjímọ̀ tí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ irú rẹ̀ láṣẹ lókè erùpẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Mo ti dé sábàlá ta pè ní láti orí pápá BGI TV, níbi táwọn ti máa fún yín ní ìròyìn eré ìdárayá nọ́mánọ́má kí tí yín má bàa dé sí ìta náà ò ní jọ tèmi, tèmi ò ní jọ tàná, torí àṣìṣe bẹ́ẹ̀ àti kó ìròyìn yẹn dé bìbà fún yín. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn yẹn. Abala láti orí pápá BGI TV, ẹ tí mo bá ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ yìí. Àná òde yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ìyẹn under 17 Golden Eaglet, ni wọ́n jáwé olúborí o. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ló yẹ kó wáyé lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, ṣùgbọ́n torí òjò tó pọ̀ ní orílẹ̀-èdè Ghana ni wọ́n jẹ́ kí wọ́n sún ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí ọjọ́ àná tí í ṣe ọjọ́bọ̀ Thursday. Níbẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí wọn náà ikọ̀ agbábọ́ọ̀lù Togo pẹ̀lú àmì ayò 3-0 ní ìlú Accra lórílẹ̀-èdè Ghana. Bákan náà ni ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ti gba àmì ẹ̀yẹ. Lára àwọn agbábọ́ọ̀lù tó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Edward Ojigbo. Òun ni wọ́n fún ní àmì ẹ̀yẹ man of the match gẹ́gẹ́ bó ṣe ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Níbi wọ́n ṣe bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà, nígbà tó di nǹkan bí ìṣẹ́jú 25 ni ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet, ìyẹn Ralph Adams, ló gba góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé, èyí ibi tó ti fi orí gbé wọlé. Nígbà tó di abala ẹlẹ́ẹ̀kejì tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ń tẹ̀síwájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ọba lé góòlù méjì èyí tí wọ́n ti gbá wọlé ṣáájú pẹ̀lú ìrànlọ́wọ́ góòlù tí Adeleke èyí tí ó gbá wọlé. Ẹ̀yà ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ní báyìí, a kò jẹ́ tuntun mọ́ àti pèrègèdè sí ìpele tó kàn, ìyẹn semi-final ti ìdíje èyí WAFU B under 17 tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ghana. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí ibi tí ọ̀rọ̀ kàn, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Finidi George ó ti ń sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú Finidi George ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní oṣù tí ó ń bọ̀. Òun ló ti wá sọ di mímọ̀ pé wò ó ṣe fẹ́ gbọ́, àmọ́ àwọn nǹkan kan tí a fẹ́ ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa, àmọ́ ibi tí wọ́n kù sí, àmọ́ ibi tí wọ́n lágbára sí, gẹ́gẹ́ bí Finidi George ti sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé pé Finidi George ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje kòmẹ́sẹ̀yọ tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bafana Bafana lọ́jọ́ 7 oṣù kẹfà, oṣù karùn-ún ọdún tí a wà yìí ní pápá ìṣeré Moshood Abiola ní ìlú Àbújá. Ẹni tí wàá sọ ó ṣàlàyé ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ẹ̀wọ́ a mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà yóò ṣe bẹ́ẹ̀, a fẹ́ gbomi díẹ̀, ṣùgbọ́n a ti mọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù ta ní lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tó ń dáńtọ́. Bákan náà àti kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa rí, àti mọ̀ bí tí wọ́n kù sí, ta lè fi ṣe kíni, ta lè fi ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Finidi George òun ló sọ gbogbo eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà Finidi George ò dákẹ́ o, ó.
Ṣe bẹ́ẹ̀ ó gbóríyìn fún Adémọ́lá Lookman látàrí bó ṣe rí ògo rẹ̀ lò lánàá níbi ọjọ́ Àìkú ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, látàrí bó ṣe gbá góòlù oníbẹ̀ta wọlé nípele àṣekágbá ti final Europa League èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta èyí tí wọ́n gbà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí Finidi George sọ. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹni tó ń dá ẹnu lé, ìyẹn Adémọ́lá Lookman, ǹjẹ́ tí mọ̀ pé alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá àti ìdàgbàsókè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti kọrin yìí, ló ti bu oríyìn fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Adémọ́lá Lookman, látàrí bó ṣe ṣe dáadáa sí ní ìpele àṣekágbá Europa League final èyí tó wáyé lọ́jọ́rú. Ó ní ẹ wò, Adémọ́lá Lookman pẹ̀lú góòlù oníbẹ̀ta tó gbá wọlé yìí, ó ti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti jẹ́wọ́ wípé lótìtọ́ àti lódodo ó mọ ohun tó ń ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti wípé kò sẹ́ni tí ó lè rò débẹ̀ wípé Adémọ́lá Lookman yóò gbá góòlù oníbẹ̀ta wọlé ní ìpele àṣekágbá láti ṣe bẹ́ẹ̀ láti ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lẹ́gùn ẹ̀yìn, àwọn tí wọ́n ti ń gbé ọ̀bìtì bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Adémọ́lá Lookman ló ṣe bẹ́ẹ̀ ló ba ọ̀bìtì wọn jẹ́. Ẹni tí ń ṣe aṣòfin John Enoh, alákòóso fún ètò eré ìdárayá, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, irú ẹ̀bùn báyìí àti ìfaraẹnijìn èyí tí Adémọ́lá Lookman ti ń gbé bọ̀, òun ló ṣe àṣeyọrí fún un, ló jẹ́ kó ṣe àṣeyọrí níbi ìpele àṣekágbá náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè England, níbi tí àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tí à ń wò lọ́nà yìí. Ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, wọ́n pè ní Manchester Derby ní orílẹ̀-èdè England, láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Man City àti Manchester United. Ẹni tí ó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Rio Ferdinand, ló ti sọ di mímọ̀ wípé wò ó, tí n bá ní kí n sọ̀rọ̀ nípa ti bí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Man U ṣe máa lọ, mi tí lè sọ wípé mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé Manchester United wọ́n máa jáwé olúborí o, torí lásìkò yìí wọ́n ń ṣe ségesège nípa ti àwọn ọ̀nà tí wọ́n gbà gbá bọ́ọ̀lù yìí. Rio Ferdinand wá sọ di mímọ̀ pé tẹ́ bá ti rí dáadáa, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ mú dáadáa níbi ìdíje EPL èyí tó jẹ́ kí wọ́n parí sí ipò kẹjọ. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ìhun nínú ìrìn àjò Man U eléyìí ló burú jù jáì. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò, ẹ jẹ́ ká fi ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ̀ lásìkò yìí, ẹ jẹ́ ká lọ sí pápá ìṣeré, ká lọ wò ó, ká wò bóyá Ọlọ́run yóò gbé ògo fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n mi ì tí lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ikọ̀ agbábọ́ọ̀lù Man U wọ́n máa jáwé olúborí. Rio Ferdinand òun ló sọ eléyìí di mímọ̀. Lórí ọ̀rọ̀ Man U náà ni o, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, tí wọ́n ti ń wòye wípé ó ṣeé ṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun fúnra lára rẹ̀ ló ti wá ń sọ di mímọ̀ pé wò ìfẹsẹ̀wọnsẹ̀ FA Cup èyí tí mo fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ ọ̀la ló máa láǹfààní láti wáyé. Màá fi àǹfààní yìí ṣe ìràpadà àwọn nǹkan tí mo ti sọnù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí Erik ten Hag ti ṣe ṣàlàyé ọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní lótìtọ́ àti lódodo, awuyewuye tí ń lọ lórí mi wípé ó ṣeéṣe kí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún mi kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la yìí máa gbìyànjú agbára mi kọ́nà sì dé ìgbìyànjú mi ládé láti rí i pé mo dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wò, látìgbà tí Erik ten Hag ti dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, kò tí ì láǹfààní láti gba ife ẹ̀yẹ púpọ̀, ṣùgbọ́n ó ti láǹfààní láti gba ẹyọkan láàrin oṣù 6, ọdún 6 tó ti lò pẹ̀lú wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Níbi tọ́rọ̀ wá dédò yìí, àwọn oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí wọ́n gba iṣẹ́ yìí lọ́wọ́ Erik ten Hag, bí àwọn Mauricio Pochettino, Kieran McKenna, agbábọ́ọ̀lù Ipswich Town, àti agbábọ́ọ̀lù fún ikọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Enzo Maresca, ni wọ́n ti ń wòye pé àwọn bí irú àwọn èèyàn wọ̀nyí ló ṣeéṣe kí wọ́n ṣe kí ni kó gba ipò akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Man U, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ gangan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Kò jẹ́ tuntun mọ́ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Chelsea, Mauricio Pochettino, ni wọ́n ti ní kó máa bá tirẹ̀ lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea báyìí. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣeéṣe kí wọ́n máa gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ipswich Town, akọ́nimọ̀ọ́gbá wọn yẹn Kieran McKenna; Leicester City, akọ́nimọ̀ọ́gbá wọn Enzo Maresca, àti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brentford yẹn Thomas Frank ni wọ́n ti ń wò pé ó ṣeéṣe o kí wọ́n jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní kòpẹ́kòpẹ́ yìí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn eré ìdárayá BBC ti ṣe fi léde lọ́jọ́bọ̀ Thursday àná. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí Mauricio Pochettino tó dágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ jẹ́ ká wò ó láàrin àwọn mẹ́ta yìí, bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, a máa mọ ẹni tí ipò náà tọ́ sí. Bákan náà, má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn yóò máa ṣe ìgbáradì fún sáà tó ń bọ̀, níbi tí wọ́n ti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀yẹn pre-season, ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì la máa ń pè é, bẹ̀rẹ̀ ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹ wò, kó tó dìgbà náà, ó yẹ kí wọ́n ti ní akọ́nimọ̀ọ́gbá tí yóò máa kó wọn sòdí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ di mímọ̀ pé ikọ̀ Man U náà ní o ó ṣe ìròyìn ló tún dá mi padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn ni ó ṣe ṣe kí wọ́n tún lọ ṣe kíni, kí wọ́n tún lọ mú ẹni tí ń ṣe igbákejì akọ́nimọ̀ọ́gbá Ole Gunnar Solskjaer tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí ń ṣe igbákejì rẹ̀ nígbà tó wà ńbẹ̀, ìyẹn Kieran McKenna tó wà lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town, kí wọ́n tún gbé padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U láti wá máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Mo kàn ní kí n tètè fìyẹn tó yín létí ni o. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League. Bí a ṣe ń gbáradì fún ti sáà tó ń bọ̀, àti mọ̀ pé ti sáà tá wà yìí ó ti tẹnubọ epo, ìpele àṣekágbá láti dé. A sì ń wòye pé ọjọ́ 1 nínú oṣù kẹfà nìyẹn máa láǹfààní láti wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid jàre àti Borussia Dortmund. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ti sọ pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ láti orílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A ló ṣeéṣe kí wọ́n máa kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Iná ní eléyìí ló wáyé látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 tí wọ́n fi na Bayer Leverkusen. Wọ́n ní eléyìí lásán ó ti fún wọn ní àǹfààní ara láti ṣe kíni, láti kópa níbi ìdíje náà ní sáà tó ń bọ̀. Ọpẹ́lọpẹ́ Adémọ́lá Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó ṣe bẹ́ẹ̀ tó rí pé òun fi góòlù oníbẹ̀ta rẹ̀ ó fi gba ife ẹ̀yẹ náà fún wọn láti ọdún 1963. Ẹ̀rí pọ̀ ọjọ́ ti jìn lórí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ó yá, jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ní báyìí ó ti dájú pé àwọn márùn-ún ni wọ́n ń bọ̀ ní orílẹ̀-èdè Germany, àwọn márùn-ún náà ń bọ̀ lórílẹ̀-èdè Italy, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí rà pé àwọn mẹ́fà ni wọn yóò máa wá láti orílẹ̀-èdè Italy, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, bí gbogbo ẹ̀ bá ṣe jẹ́, tí wọ́n bá ti fẹ́ ṣe ayẹyẹ yìí kótó rẹ̀, a máa mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọn yóò máa kópa nínú ìdíje UEFA Champions League tí wọ́n dẹ̀ máa wá láti ibo, láti orílẹ̀-èdè Italy àti orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ ká máa fi lè ṣe ìlọ fún ti àárọ̀ òní, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ̀ nípa àwọn bí wọ́n ṣe ń ta àwọn agbábọ́ọ̀lù sọ́tún sósì, wọ́n mà tuntun sọ di mímọ̀ pé ọ̀rọ̀ kan tí ń ṣe bí ọ̀rọ̀ bí pàṣípàrọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Wọ́n fẹ́ fi Victor Osimhen, wọ́n fẹ́ taari ẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U, kí wọ́n wá ṣe kíni, kí wọ́n gba Rasmus Højlund láti wá máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ibi tọ́rọ̀ dédò yìí, àwọn ìròyìn kan ló sì ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n sì ń jẹyọ lọ́tùn jẹyọ lósì ní orílẹ̀-èdè Italy, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé Victor Osimhen ló ṣeéṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù Man U kí wọ́n fẹ́ ṣe pàṣípààrọ̀ rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù kan tí wọ́n pè Rasmus Højlund, ẹni tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́wọ́ yìí. Wọ́n ní àwọn olówó tó ṣe gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹnìkan lára wọn, Sir Jim Ratcliffe, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ ń dédò yìí, Osimhen ló ń wá láti gbé wọlé, ṣùgbọ́n a kò tí ì lè sọ bóyá ó máa wá àbí kò ní wá. Ohun ta ní ìkalẹ̀ ni pé Rasmus Højlund yìí a máa gbé sílẹ̀ nígbà tí Victor Osimhen máa wá sọ́dọ̀ wa, a tún fi owó kún wọn, ṣùgbọ́n àti mọ̀bí tó máa já sí, àfi tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti PSG tó bá sọ pé àwọn ti yọwọ́ ló lè fún àwọn láǹfààní láti tẹ̀síwájú pẹ̀lú bí a ṣe fẹ́ lọ gbé Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Oníyàn ṣeun, Ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn. Ọdún ní mímì kì í ṣàmì fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wo ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olúmi Ọgbọ́n, ẹ má yí kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà látòrí pápá. Ó dá mi lójú wípé ìròyìn eré ìdárayá yẹn ó kún fọ́fọ́ tẹ̀lé jẹ́ gbádùn rẹ̀. Ẹ wò ó, bí iṣẹ́ bá ti yá, ìyẹn kan kì í pẹ́ṣẹ́ mọ́ ò. Ìdíṣẹ́ ẹni báyìí náà láti mọ̀ ní lọ́lẹ̀. Ó yá, nínú ìwé ìròyìn Passion Times ni mo fi ṣíde láàárọ̀ òní yìí nígbà tí mo kọ́kọ́ mú ìròyìn láti ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ àwọn mùsùlùmí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ògùn State Muslim Council, OMC, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà káre, òṣùbà dànsákì fún gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, látàrí bí ó ṣe kówó ìrànwọ́lẹ̀, owó tùlùtùlù tó kólẹ̀ fún àwọn tí wọ́n rìnrìn àjò Hajj lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà ní ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Àtẹ̀jáde ọ̀hún náà ló tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé àgbà nínú àjọ ọ̀hún náà yún Kamaldeen Akíntúndé. Níbẹ̀ ló ti ń ṣàpèjúwe gómìnà ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ èèyàn dáadáa àti tó ṣe agbátẹrù fún àwọn tó rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà ní ọdún yìí. Àwọn àjọ òun náà ni wọ́n ṣàpèjúwe gómìnà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé wọ́n ní ìgbàgbọ́, wọ́n ní ìrètí nínú rẹ̀ àti ó dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn àwọn mùsùlùmí tí kò fi tẹlẹ́sìn kan ṣe tàbí tó fi tẹlẹ́mẹ̀yàmẹ̀yà kan ṣe. Ibẹ̀ náà ni wọ́n tún wá ń rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn láti pawọ́pọ̀ pẹ̀lú gómìnà yìí fún ọjọ́ ọ̀la tó dára, kí wọ́n lè jọ kọ́ ọjọ́ ọ̀la tó dára kó lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Níbẹ̀ ni wọ́n tún wá ń rọ àwọn tó ń rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ àjọ náà láti má gbàgbé kí wọ́n má ba ojú mọ̀lẹ́bí wọn jẹ́ o, kó má ba ojú orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ àti pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn, kó sì má gbàgbé láti máa gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè ìpínlẹ̀ Ògùn. Ààrẹ gómìnà ìpínlẹ̀ Ògùn òun náà ni ó ṣe owó ìrànwọ́ òun náà ní ọ̀nà tí wọ́n ń ṣe ìdásílẹ̀ rẹ̀ tí wọ́n pè ní BTA, Basic Travelling Allowance, náà ni wọ́n fi fún wọn ní owó ìrànlọ́wọ́ òun náà láti lè jẹ́ kí ó rọrùn fún àwọn tó fẹ́ rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà òun náà. Oríṣiríṣi ọ̀nà lèèyàn ń gbà ṣe yahoo. Ẹ̀ tún wá wo ẹ̀ ǹjẹ́ pé lárakùnrin gan bàbá, ẹ wá wo bàbá yìí tó jẹ́ pé yahoo tiẹ̀ yìí ó nágbára pọ̀. Mo ṣe túwálì fún ni o. Òǹtẹ̀ tó jẹ́ ti ilé ẹjọ́ májísírèètì ló lọ ṣayédèrú rẹ̀. Charles Chukwundi lórúkọ rẹ̀, ẹni ọdún 48, 48 years, ó tó di grandpa already. Òun náà ni iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti sọ pé àwọn ti rọ́wọ́ tó wípé òun ní ṣayédèrú òǹtẹ̀ ti ilé ẹjọ́ májísírèètì. Ẹni tó ṣiṣọ́ lójú eléyìí ni ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin. Òun náà ni ó ṣiṣọ́ lójú rẹ̀ pé kódà ó tún fi ara rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ẹni tí ó wá láti ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá State CID. Ẹ̀hún náà ni wọ́n tún rí àwọn àmì ìdánimọ̀ ID card wọ́n rí gbà ní ọwọ́ rẹ̀ tí ó ti ń ṣẹ́jú pàkópàkó báyìí lágbo àwọn ọlọ́pàá. Wọ́n ní ṣe rí arákùnrin Charles tí ẹ̀ ń wò yìí, ìwà burúkú ọwọ́ rẹ̀ pọ̀ wípé òǹtẹ̀ ti ilé ẹjọ́ májísírèètì Tó jẹ́ ti Tinubu Court eléyìí tó wà ní Lagos Island, ó ní lọ́wọ́, ó ní ayédèrú rẹ̀ lọ́wọ́. Ti ilé ẹjọ́ májísírèètì tó jẹ́ ti adájọ́ májísírèètì àgbà Adéọlá Ọlátúnbọ̀sún, ó ní òǹtẹ̀ rẹ̀ ó ní lọ́wọ́ o. Kódà adájọ́ májísírèètì ab Ajífẹ́rúkè, èèyàn náà ní lọ́wọ́, tó jẹ́ ti ilé ẹjọ́ kan tó ilé ẹjọ́ májísírèètì tó wà ní Ẹ̀pẹ́, òun náà ló ní lọ́wọ́. Ọ̀rọ̀ wa ní ìròyìn náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé nígbà tí wọ́n ti ń rí wípé nǹkan kò lọ bó ṣe jẹ́ kó máa lọ, àwọn ìwé kan tí ò jẹ́ kó máa lọ bó ṣe jẹ́ kó máa lọ, àwọn òǹtẹ̀ kan tí adájọ́ tí wọ́n gbé òǹtẹ̀ lù ni wọ́n ń gbé wá o, tí wọ́n sì kófìrí rẹ̀, làwọn ọlọ́pàá sì farabalẹ̀ ni wọ́n ní ojú tó bá ra farabalẹ̀ báyìí, ó di dandan kó rí mú ni wọ́n farabalẹ̀ ní ọwọ́ pálábà rẹ̀ ló ti ṣẹ́gi báyìí, ó ti ń wò pàkópàkó báyìí lágọ̀ọ́ àwọn ọlọ́pàá. Eléyìí tún nágbára pọ̀ o. Odindi ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ẹjọ́ òun ni eléyìí ló lọ ṣe gbogbo nǹkan ayédèrú wọn. Arákùnrin, ẹ̀mí rẹ̀ yí pọ̀, ẹ̀mí rẹ̀ ìwà mọ tí wọ́n fi wọn ẹ̀wọ̀n fún báyìí, bóyá àwọn okùn tepurùlù sọ̀fíọ̀, nítorí wọn gbọ́dọ̀ ló ti kápẹ́ńtà, tí kápẹ́ńtà tó bá fa gbogbo ẹ̀tàn kò pọ̀, ẹ bá fa ti sọ̀fíọ̀ yóò pọ̀ díẹ̀. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí ló máa gbé jáde o, níbi tí wọn yóò máa ṣe ayẹyẹ àyájọ́ Yorùbá, Yorùbá National Day, ni wọn yóò máa ṣe ayẹyẹ àyájọ́ ọ̀hún náà o ní ilé ẹ̀kọ́ fásitì eléyìí tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé, tó jẹ́ ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó orúkọ rẹ̀ ń jẹ́ Awa Bámẹ́jì, òun náà ló ń jáde o, tí wọ́n sọ wípé gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú, òun náà ni yóò máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀ o. Wọ́n ní ayẹyẹ ọjọ́ Yorùbá yìí, òun náà ni wọ́n fẹ́ máa fi sàmì sí ọdún 95 olóyè Lérè Pàímọ́, tó jẹ́ ẹ̀kan ògbóǹtarìgì lára àwọn eléré orí ìtàgé lórílẹ̀‐èdè Nàìjíríà àti pàápàá jùlọ lẹ́ka tọ̀dọ̀ wọn Yorùbá, èèyàn tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá. Wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ọ̀nà àti jẹ́ ọ̀kan ṣo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àti pípè fún ìdòmìnira ẹni pẹ̀lú ọ̀nà àbáyọ fún ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀rọ̀ náà ni Gómìnà Babájídé Sanwó-Olú ni yóò máa wá bá wa sọ ọ́. Ọ̀sọ̀ ní ọtún sọ nínú ògbólóhùn tí wọ́n sọ ni wọ́n máa fi àmì ẹ̀yẹ ìdánilọ́lá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹ wò ó, ẹ má jẹ́ pẹ́ lórí ìhù yẹn. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí ni wọ́n sọ wípé àyájọ́ ọjọ́ Yorùbá, Yorùbá National Day, ó ń bọ̀ báyìí o. Gómìnà Babájídé Sanwó-Olú fẹ́ wá sọ̀rọ̀ àti lórí bí wọn yóò ṣe ṣe, bóyá kí orílẹ̀-èdè Nàìjíríà kó dúró papọ̀ àbí kí Yorùbá kó dá dúró tiẹ̀ lọ́tọ̀. Wọn yóò máa sọ̀rọ̀ nípa ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè, national unity, bóyá pín ni o àbí ká sì fara mọ́ra wa ká wà papọ̀. Gómìnà Babájídé Sanwó-Olú yóò máa sọ̀rọ̀ yìí lórí àti pàápàá jùlọ lórí Ẹ̀dá Onílé Ọlá tó jẹ́ ẹ̀kan lára àwọn ẹlọ́mọ̀ṣọ́ ẹlẹ́mọ̀ṣọ́. Ẹ máa máa rántí bàbá Lérè Ìpamọ́, ẹ bá ti ń gbé ẹlẹ́mọ̀ṣọ́, ògbórí ẹlẹ́mọ̀ṣọ́, àwọn ti Ṣọ̀ún Ògùn lọ́lá nù. Àwọn ẹ̀jẹ̀ kúrò bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Orí tó bá máa dádé inú agogo dẹ ní gbé, ọ̀run tó bá máa lè jì gbàlẹ̀kẹ̀ inú agogo dẹ ní wọ̀. Ẹ wo adífáfọ́ Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń tì kọ́ lọ́rùn bọ̀ wálé ayé nítorí kó ba lè dádé wọn ní orúbọ orúbọ jẹ́ ètùtù jẹ́ ètùtù. Ẹ wò ó báyìí, Emir ti ìpínlẹ̀ Kano, Emir of Kano, ó ti ní kó padà sórí ìtẹ́ baba ńlá bàbá rẹ̀. Ṣé ò gbàgbé níbi ọdún 4 kan sẹ́yìn ni wọ́n gbàdé o, ọgbàdé lórí Emir tìlú Kano, ìyún Alhaji Muhammadu Sanusi kejì ni wọ́n sọ pé kó lọ rọ́kúnlé. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Kano, Gómìnà Abba Kabiru Yusuf, ló mà ti kéde rẹ̀ lánàá òde òní pé ẹ wò ó báyìí, àti tú àwọn kankan àti tú wọn palẹ̀.
A sì ṣe àtúnṣe wọn nígbà yìí o. Emir tìlú Kánò nìkan so náà ni yóò mọ wà tí yóò sì padà sí orí àléfà bàbá rẹ̀. Ó ń kéde eléyìí o nígbà tí wọ́n ṣe àtúntò lórí àwọn òfin tó ṣe ìṣẹ̀dálẹ̀ àwọn ìṣẹ̀ṣe tí ń bẹ ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà ní àná ọjọ́bọ̀ tóòsì níbi kan bíi aago 10 kọjá ìṣẹ́jú, aago 5 kọjá ìṣẹ́jú 10 nírọ̀lẹ́ àná, níbi tó wà igbákejì rẹ̀ wà mẹ́yìn Comrade Aminu Abdulsalam Gwarzo. Kódà abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kánò ọ̀hún náà wà bẹ̀, Right Honourable Jibril Ismail Fagore, àti àwọn tó jẹ́ ọ̀tọ̀kùlùlù nínú ìpínlẹ̀ Kánò ọ̀hún náà. Tá ò bá sì gbàgbé láti ilẹ̀ báyìí, ẹni tó ọmọ tó bá máa já sàmú àti kékeré ní ti ń jẹnu sámúsámú, àti ibi kékeré báyìí náà lòun náà ti ń jà síwájú. Tá ò bá tún gbàgbé, Sanusi ti fìgbà kan jẹ gómìnà fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa, ìyún CBN governor, nígbà kan rí. Nígbà tó di ọdún 2014, òun náà ni àwọn ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní jẹyọ lọ́tún àti lọ́sìn lóní ràbájì gan. Nígbà náà ni gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Umaru Ganduje ló wà lórí àléfà nígbà náà ò ní ọ̀rọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé wàhálà ń bẹ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ìgbà náà ni gómìnà Abdullahi Ganduje yìí ló kọ́kọ́ pín èrè Kano ọ̀hún. Ó bá pín sí ọ̀nà márùn-ún tí kì ò ní jẹ́ wípé ọba kan ṣo ní ó wà ní ìpínlẹ̀ Kánò ọ̀hún náà. Nígbà náà ni ó pín sọ́nà márùn-ún. Àwọn ọ̀nà kejì rẹ̀ yàtọ̀ sí Kánò ọ̀hún náà tí Abdullahi Ganduje tó pín sí, òun náà ni ó pín sí Bichi, Rano, Karaye àti Gaya pẹ̀lú ti Kánò ọ̀hún náà. Ó wá di ọba márùn tí ń bẹ ní ìpínlẹ̀ Kánò ọ̀hún. Ní oṣù bíi mélòó kan tí wọ́n pín sọ́nà márùn-ún, ìgbà náà ni wọ́n bá pàṣẹ fún Sanusi o wípé lọ́mọ ọ̀rọ̀ kúnlé. Ayé àtijọ́ ni wípé bọ́ba kò kó ọba kò jẹ́ túdánù, kì í ṣe níwájú ìjọba, ìjọba amúnimóògùn òun náà ni o ni wọ́n sọ wípé Sanusi yìí ó ń hùwà wípé èmi nìkan òun náà wọ́n sì ń dá sí ìjọba, lọ́ba ní kó lọ́rọ́ kúnlé. Ṣùgbọ́n báyìí àṣírí wọn tún pé ìgbà náà lọ́dún 2019 o wípé Sanusi ó ń ṣe àtìlẹ́yìn fún Abba Kabir Yusuf tóun náà ń díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ńgbà náà. Òun ni Abdullahi Ganduje ló wá rí o tó fi ní kí Sanusi o kó gbé adélẹ̀ kó kúrò lórí ìtẹ́. Ṣùgbọ́n báyìí Abba Kabir Yusuf ti ní kí bàbá kó padà sórí ìtẹ́ o. Ẹ Sanusi, ẹ sà, ẹ kú oríire. Bẹ́ẹ̀ bá ń jẹ balógun tàbí ọ̀túnba, ẹ̀yìn sì mọ̀yè nǹkan oyè tí n bá kọ̀ tẹ́ ẹ má máa fi mí jẹ, ẹ jẹ́ kóyè tí n bá máa mọ̀ túmọ̀ rẹ̀, nítorí ìǹfi taratara gbọ́ Haúsá, Yorùbá náà ni mí. Ẹ wo, ẹ jẹ́ n kúrò lórí ibẹ̀ yẹn. Mú kí wọ́n kú oríire, kó àjàbọ́ padà sí ipò tí wọ́n gbé wọn sí. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní, ó tún gbọ̀nà míì yọ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òun náà ni à ń rí ìfọwọ́sowọ́pọ̀ àti ìbáṣepọ̀ pẹ̀lú ìpàdé olóòrèkóòrè, pàápàá jùlọ nínú ilé Àtíkù Abubakar níbi tá a ti ń rí Peter Obi tí wọ́n ti ń jọ ṣèpàdé pọ̀. Ọ̀rọ̀ mi ìbọ́nà mi yọ, ẹ wá gbọ́ ohun tí Àtíkù Abubakar tí ó sọ ní àárọ̀ níyì tó bá wé ìròyìn Daily Trust jáde o. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà rẹ ní ọdún 1999 sí ọdún 2007 ní abẹ́ ìṣèjọba ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, Àtíkù Abubakar ló mà ti sọ wípé níwọ̀n ìgbà tí ẹ̀mí bá ń bẹ lára òun, tára òun sì ń jí pépé, òun á máa tẹ̀síwájú o láti díje dupò sí ipò ààrẹ ní gbogbo ìgbà. Ni ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ ẹsẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2019 àti lọ́dún 2023 yun Àtíkù Abubakar náà ló ń sọ ilé nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu pé àhán bàbá, ṣé kì í sun yín ni? Ṣé kì í rẹ̀ yín ni? Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí, bẹ́ẹ̀ kún apọkọjẹ ṣe fẹ́ wá torílẹ̀-èdè Nàìjíríà ni àbí ṣé nítorí àwọn èèyàn sọ wípé ẹ̀ ń pòǹgbẹ fún agbára nítòótọ́ òun náà lè ṣe ń ṣe bẹ́ẹ̀? Ó wá ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbàgbé ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí ìtàn òun náà. Àtíkù Abubakar ní sọ̀rọ̀, èmi kọ́ ìyìn tó sọ bẹ́ẹ̀ ló bá sọ wípé tí ẹ ti gbàgbé Abraham Lincoln torílẹ̀-èdè Amẹ́ríkà, wípé ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ló díje dupò kẹ́lẹ́dà tó bá ṣe wípé yóò jáwé olúborí. Ibẹ̀ náà ló ti ń sọ ẹ wò ó, bẹ́ẹ̀mi náà bá jáwé ìmọ̀ máa tẹ̀síwájú. Ó dìgbà tí bóyá kò sí okun tàbí agbára o láti lè darí orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ni ọ̀rọ̀ yìí náà ló máa ń jẹyọ jáde o nígbà tí wọ́n ti rí ìbáṣepọ̀. Ṣé kìí ṣe pé bóyá o ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ Peter Obi báyìí ọdún 2027? Ẹ mọ̀, ọ̀sẹ̀ tó kọjá làwọn méjèèjì jókòó, ìjókòó yìí gangan ni wọ́n jókòó. Àtíkù Abubakar fúnra ara rẹ̀ ló sì gbé.
Fọ́nrán yìí ló gbé lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀. A ò tí ì rí lórí ọ̀dọ̀ Peter Obi. Àtíkù Abubakar yìí náà fúnra ara rẹ̀ ní wàá ń sọ ní òní yìí wípé níwọ̀n ìgbà tẹ́mi bá ń bẹ lára òun, tóun tún sì ní okun àtàgbára, òun máa díje dupò. Tóun bá máa díje dupò, òun ò ní díje dupò ju ipò ààrẹ lọ. Ó túmọ̀ sí pé kò ní díje dupò fún igbákejì. Ipò ààrẹ náà ló sọ pé òun fẹ́ díje dupò. Ẹ jẹ́ n kúrò lórí ibẹ̀, ọ̀rọ̀ òṣèlú ìṣèdásí pọ̀. Inú ìwé ìròyìn Punch láàárọ̀ ló jẹ́ ìròyìn tó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀ báyìí, níbi tí ìyá àgbà kan tí wọ́n pè ní girama tí ó sì gbé ọmọ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ yìí, ọmọ ọdún 17 ni wọ́n pe orúkọ rẹ̀, tí orúkọ ọmọ náà ń jẹ́ Favour, tí wọ́n ní ó sì sin ọmọ ọmọ rẹ̀ yìí tí ó sin lóòyẹ̀ ọmọ òòjọ́ òun náà ni. Ìṣẹ̀lẹ̀ yìí náà ni ó ṣẹlẹ̀ ní agbègbè Ògúnbò ní agbègbè Àjá ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn ọ̀hún náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà tí girama yìí tí ó sì ń tọ́ ọmọ rẹ̀ láti inú oyún, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, kò ṣẹ́yún o, ó sì jẹ́ kí ọmọ ọ̀hún náà kó rúure, kó sì sọ ọ́ re, kò sì jẹ́ kó tọ́ ọ re. Ẹ wò ó, ní báyìí ni wọ́n sọ pé fọ́nrán fídíò kan òun ni wọ́n gbé jáde lórí ìkànnì X èèyàn kan tí wọ́n pè ní Pix Igbo, Pix Igbo. Ibẹ̀ ni wọ́n ti rí àwọn fọ́nrán yìí. Níbẹ̀ ni àwọn ará àdúgbò ni wọ́n tètè tú àṣírí àwọn náà jáde wípé kó mọ̀ lọ kó bá àwọn nígbà tí girama yìí tó sì gbé ọmọ kọ́lọ́wọ́n ṣàánú. Bí ọmọ òun bá tẹ̀ ṣàṣìṣe lọ́mọdún 17, gbélé ń ta sí òun, orí bá máa sọ pé èèyàn ó dẹ̀, èèyàn ó dà, àwọn èèyàn là ń kánjú. Ó wá wò ó, oṣù kínní ẹ̀ ṣẹ́yún fọ́mọ, oṣù kejì, oṣù kẹta, tó fi wá dóṣù kẹsàn-án, ẹ jẹ́ kó rú re. Kódà gan ó tún sọ ọ́ re, ó rí ire, ẹ wá jẹ́ kó wò ó re. Ẹ wò ó báyìí, àwọn iṣẹ́ ọlọ́pàá ti sọ pé àwọn ti ń ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀ ní tó jẹ́ Benjamin Hundeyin, tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí rẹ̀, tí wọ́n sì sọ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ti gbé ẹjọ́ òun náà wá sí àgọ́ ọlọ́pàá tí iṣẹ́ ìwádìí tó sì ti ń lọ lórí rẹ̀, wípé ọwọ́ ti ba girama òun náà. Girama òun náà ti ń ṣẹ́jú pàkópàkó, èyí tó rí lọ́bẹ̀ tó fi wà rú ọwọ́. Nígbà bá ti ṣàlàyé fún wọn ọlọ́pàá, ẹ sì máa wá kọ̀ròyìn àwọn tí wọ́n náà síbẹ̀, á sì gbé síta, á gbé fún ẹ jẹ́ kẹ́ mọ̀ bí àwọn kan ṣe ń lọ lórí eléyìí. Bóyá ohun tó ṣe, bóyá ó dà bí ó dà yín náà, fi ẹ fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section. Ìwé ìròyìn The Sun ní àárọ̀ òní yìí, kábíyèsí ìyẹn ọba aládé ti ìlú Sokoto, ẹ sì mọ̀ pé orúkọ tiwọn ó yàtọ̀ ọ̀tọ̀, Sọ́tànù Sokoto, Alhaji Muhammadu Sa'ad Abubakar ló mà ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìpè ṣé ẹ bá máa bẹ́ẹ̀ ṣe máa máa wò wá rán lórílẹ̀-èdè Nàìjíríà náà rèé, ṣé na like this we go dey go, ṣé bá a ṣe máa máa bá lọ rè? Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń jìyà pọ̀, ìyà yìí pọ̀ débi wípé ìyà àti òṣì àti ìṣẹ́ nígbà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ń bá wọn fira ẹ pé wọ́n sì ń wojú ẹ̀yin tẹ́ ẹ wà nípò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn olùtùnú tẹ́ ẹ lè mú ìtùnú padà bọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Sultan tìlú Sokoto ni ó ń sọ̀rọ̀ yìí. Kódà ó tún ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n dipò mú pé bẹ́ẹ̀ bá ní sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá máa sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ tí ò mú ìbínú jáde, nítorí ara ń kan gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àtijẹ àti mu òun náà ni ó nágbára pọ̀. Sultan tìlú Sokoto ló ń sísọ lójú, ló fi àǹfààní ìpàdé tí wọ́n ṣe, ìpàdé àpérọ̀sọ láàrin gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn tí wọ́n pè ní Nigeria Interreligious Council, NIREC, nílùú Àbújá lánàá òde òní yìí. Sultan tìlú Sokoto tó ti jẹ́ alága fún àjọ ọ̀hún náà ni ó sọ ilé pé lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi abadé lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí ohun tẹ́lòmí ò lè ṣe nítorí 500 náírà, ₦500. Kò sí ohun tẹ́lòmí ò lè ṣe nítorí ₦500 láti lè fi jẹun sí inú rẹ̀, nítorí bí Yorùbá bọ̀ wọ́n sọ pé bí oúnjẹ bá kù nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Sọ́tànù sọ ní èmi mo fìyẹn kún, àmọ́ mo fi ṣàlàyé fún yín ni o. Sọ́tànù ló sọ wípé kí àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tètè jí gìrì, nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ló ń jẹ́ kí ìwà bàjẹ́ kó máa lé sí ní gbogbo ìgbà. Sultan tìlú Sokoto ló sọ eléyìí nílùú Àbújá ní àná òde òní yìí. Nínú ìwé ìròyìn National Trumpet, ẹ jẹ́ ń padà sí ìpínlẹ̀ Ògùn. Kódà ìjọba ìbílẹ̀ ni mo wá padà síbẹ̀ ni mo fi ń wálé, mo fẹ́ fi káàdì ẹ̀ nílẹ̀ o. Abúlé kan tí wọ́n pè ní abúlé Ògùnmákin Tó wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé Local Government ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni àwọn àgbààgbà abẹ àti àwọn ọmọ ìlú bẹ̀ ni wọ́n ti ń gba àwọn èèyàn lámọ̀ràn ẹgbẹ́ ẹjọ́ ogun omi, ẹ jẹ́ ká làáfíà ó jọba. Wọ́n ti dífá, wọ́n ti gbé fájọlẹ̀, fásitì mọ́ bá o. Láyé àtijọ́ la máa sọ wípé bóyá wọ́n lọ gbowó wá, wọ́n ò gbowó kankan o. Àdífá láti dáfá o, ó sì ti yan ọba ti ìlú Ògúnmákin o. Ibẹ̀ náà ni ó ti yan ni wọ́n sọ pé olóyè Búsàrí Àyìndé Adéṣílẹ̀, òun náà ni wọ́n yàn gẹ́gẹ́ bí ọba Ògúnmákin. Ọ̀rọ̀ yìí náà ló máa ń jẹyọ nígbà tí arákùnrin kan, Ibrahim Metilo, tí ó ṣe àbẹ̀wò sí ìlú ọ̀hún náà lórí gbogbo àwọn awuyewuye eléyìí tó ń wáyé lẹ́yìn ìgbà tí àwọn ìdílé kan, ìdílé Akínwùmí, ìdílé Ògúnmákin, Ògúnwẹ̀mímọ́, Ògúngbadé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ní àwọ̀ láàrin ara wọn lórí pé èmi ní gbadé, èmi ní gbadé. Òun náà ni wọ́n sọ wípé ó ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ baálẹ̀ ti Ògúnmákin. Níbẹ̀ náà ni baálẹ̀ yìí ti ń ṣàlàyé pé ṣé rí ẹni tí Ifá yàn yìí gangan gangan yìí, ìyún baálẹ̀ Ògúnmákin, ìyún olóyè Jamiu Surakatu Ògúnmákin ló ń ṣàlàyé pé ẹni tí Ifá yàn yìí gangan táwọn èèyàn sọ wípé kì í ṣọmọ ìlú náà, irọ́ pátápátá. Òun náà ni ọmọ ìlú ni, kódà ó jẹ́ ọmọ ìyàwó kẹta ẹni tó ti fìgbà kan jẹ́ kábíyèsí nílùú Ògúnmákin ọ̀hún náà tẹ́lẹ̀ dé náà. Níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ilé bàbá wọn gan níbẹ̀ ní agboolé Àṣìpàdékàlú tó wà níwájú ààfin kábíyèsí Olówù ti ìlú Ẹ̀gbá. Níbẹ̀ ló ti ní olóyè Búsàrí Àyìndé Ọ̀làṣílẹ̀ ó yẹ lọ́mọ oyè o, wípé kí gbogbo èèyàn kí wọ́n kọ etí ikún sí àwọn awuyewuye ọ̀rọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ tí ò nẹ́sẹ̀ nílẹ̀, pé kí wọ́n kọ etí ikún sí ìlú eléyìí pé kò bá òfin mu, pé Ifá ti yan ọba, kí ẹni máa jọba kó jọba, ẹni máa sì jẹba kóun náà jẹ ẹ̀bà tiẹ̀, kó ní kálukú kókó ìyàn tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn náà ni máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ máa ń jẹ̀gbádùn wa ní gbogbo ìgbà tẹ́ wò wá, tẹ́ tún wò wá ní òwúrọ̀ ní ẹ láàárọ̀. Ẹ bá pín, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko pátápátá. Ẹ ṣé púpọ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìlẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ. Títí di ọjọ́ mi ta tó máa pàdé, ayọ̀ àtàláfíà láfi pàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.